Ọ̀rọ̀ tí gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ ìlú Ìbàdàn ní ilé Olúyọ̀lé ní ìyún Mọ́gàjí Kọ́lá Olóòtú, ọ̀rọ̀ tó sọ nípa olórin fújì tí ó lówó jù, èyí tó ń pawó jù àti èyí tí wọ́n ń pè sóde eré jù. Ọ̀rọ̀ tí bàbá náà sọ mọ́ àti di awuyewuye ńlá, tó sì ti di èyí tí àwọn olólùfẹ́ àwọn gbajúmọ̀ olórin fújì tí wọ́n ń bára wọn jà sí. Kódà ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ yìí pé ohun tí bàbá náà sọ, ìsọkúsọ ló ń sọ. Bẹ́ẹ̀ la rí àwọn tó wà lẹ́yìn bàbá náà pé kò sí sọkúsọ kankan tó ń sọ ọ́. Wọn ní bó ṣe rí gẹ́lẹ́ ìní Mọ́gàjí Kọ́lá Olóòtú tí ni ó sọ. Ǹjẹ́ kí ni Kọ́lá Olóòtú sọ tó di wàhálà? Ẹ rántí wípé àfi béèyàn bá fẹ́ parọ́ tán rẹ̀ ló kù nínú gbogbo orin tí wọ́n ń fi èdè Yorùbá kọ, orin fújì ni ó lókìkí jù ní Nàìjíríà báyìí. Òun sì ni àwọn ìràwọ̀ olórin ni wọ́n pọ̀ sí jù, tó sì jẹ́ pé eléyìí ló jẹ́ kí ọ̀pọ̀ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ àti àwọn alẹ́nulọ́rọ̀ lórí ẹ̀rọ ayélujára kan fẹ́ máa ń sọ̀rọ̀ nípa àwọn olórin fújì, nítorí pé mọ̀pọ́n lérò lẹ́yìn dáadáa. Ṣáà Mọ́gàjí Kọ́lá Olóòtú ti dá wàhálà sílẹ̀ o. Nínú ọ̀rọ̀ tó gbé jáde lọ́sẹ̀ tó tá a wà nínú ẹ̀ yìí, inú ti jẹ́ kó di mímọ̀ wípé olórin fújì tí ó ń pa owó jù ìní máyégún ilẹ̀ Yorùbá, Alhaji Abdulwasiu Ayinde Ọmọgbọ́láhàn Anífowóṣe Marshal, tí ó gba ìmọ̀ sí K1 The Ultimate. Kódà ó ní nínú ọdún yìí nìkan, owó tí wọ́n ti ná K1 lóde àríyá kò tí ì mọ owó tí wọ́n fi ń pè é sí òde eré o. Ó ní owó náà ti lé ní 200 mílíọ̀nù náírà ó lé ẹyọ kan, ₦201 million. Ó lẹ́nì kejì tó tún ń pa owó jù báyìí, ó ní Alhaji Sulaiman Alao Adékúnlé, tí ó gba ìmọ̀ sí Malaika tàbí Kibla Fuji. Ó láwọn méjèèjì yìí, àwọn ni wọ́n ń pa owó ju gbogbo ní Fuji tí ó kù lọ. Ó ní ẹni tó wá ń gba eré jù ní Nàìjíríà tó jẹ́ pé ojú ẹ̀ dí kọjá sísọ, ó ní Alhaji Abdulkudus Abbas Akande, ẹni tí ó gba ìmọ̀ sí Òbésèré tàbí ọmọ Rápálà. Ó ní bàbá ń sọ̀rọ̀ ẹni tí wọ́n gbọ́ orin ẹ̀jù lórí ẹ̀rọ ayélujára yàtọ̀ sáwọn olórin tàkasúfèé yín olórí ẹ̀rọ ayélujára Audiomack, ó ní òun náà ní ọba orin Alhaji Saheed Akorede Okunola, ẹni tí ó gba ìmọ̀ sí Saheed Òṣùpá. Ó ní bàbá wa ń sọ̀rọ̀ olórin tí ayé ń gbajẹ tiẹ̀ jù lókè òkun, tó jẹ́ pé òun ni wọ́n ń pè sókè òkun jù, tó ń lọ sọ́tún tó ń lọ sósì, òun ni òun náà ní ọ̀gá ńlá fújì Alhaji Abdulwasiu Alabi Ọdẹ́tọ́lá, ẹni tí ó gba ìmọ̀ sí Pasuma Wonder. Bẹ́ẹ̀ ni Kọ́lá Olóòtú tó fi kún pé bàbá wa ń sọ̀rọ̀ olórin fújì tí ó ń gba òde rí àwọn olórin àwọn ní òṣèlú eyín campaign, ó ní gbajúgbajà olórin fújì ilẹ̀ Ìbàdàn ni Alhaji Táyé Àkàdé Adébísí, ẹni tí ó gba ìmọ̀ sí Taye Currency tàbí Àpèsìnwọ̀n. Ó ní wọ́n ń pè làwọn olóṣèlú ń pè sí òde ìpolongo òbòjú. Ṣáó pẹ̀lú bí Kọ́lá Olóòtú ṣe sọ̀rọ̀ yóò ti di awuyewuye o. Ọ̀pọ̀ àwọn olórin fújì, pàápàá àwọn alátìlẹyìn wọn, ni wọ́n ti ń sọ̀kò ọ̀rọ̀ sí pé níbo ló ti rí gbogbo ohun tó ń sọ. Wọn ní sòun ló lọ ń bá àwọn olórin yìí, inú ló ń bá wọn ka owó wọn tó fi mọ àwọn tó ń pawó jù. Wọn ní sòun náà ló sì ń ṣe àkọsílẹ̀ òde eré tá ń lọ tàbí ìrìn àjò tá ń lọ tó fi mọ̀ pé ẹni báyìí ló ń lọ òde eré jù, ẹni báyìí òun ni wọ́n ń pè jù, ẹni báyìí ló ń lọ òkè òkun jù, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ó ti di awuyewuye ńlá gidigidi lásìkò yìí o.